Ṣe ọjọ́ ìbí Abífádé Akọ́ládé, èyí tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Akọ́ládé Clothings, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Akọ́ládé Clothings lórí Instagram, lónìí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kínní ọdún 2020. Ọmọ ọlọ́jọ́ bí, ṣé irú èmi wà ní kò yẹ kó rán fún pọ́pọ́ rán sọ fún mi lẹ́nìí ni èmi náà gẹ̀gẹ̀lẹ̀ ń gẹ̀ fìlà betí ajá, ń gbéra tán, ń zàzùzẹ̀, ṣùgbọ́n kò sí wàhálà o. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, ọmọ dúdú bí kóró sí. Happy birthday to you, may your days be long. Ìgbà ọdún ọdún kan ni wàá ṣàmọ̀ọ́dún, ẹ̀mí àgùn tó bá lọ 100 years láyé, ọjọ́ kan ṣoṣo ni. Olólùfẹ́ rẹ ló ní wá ṣe léyìí fún ọ, Ìjíwùmí. Ó ní kí ọ, ó ní kó dàgbà, kó dògbò, iléeṣẹ́ á máa gbòòrò sí i, iléeṣẹ́ Akọ́ládé Clothing á máa gbòòrò sí i. Wàá dàgbà, wàá dògbò, wàá fèrègì jóbi. Àwọn òbí ò wá ní fojú sunkún ẹ̀. Happy birthday to you, ọmọ dúdú bí kúrò sí wọ́n tí gbogbo àwọn ènìyàn kò lọ́nà tó ní bẹ́lẹ̀ Yorùbá jọ́kọ̀ ẹni a sì jálè ẹni. To you, happy birthday to you, happy birthday to you, ọmọ dúdú bí kóró sí. Happy birthday to you, happy birthday to you, Akọ́ládé Abifade. May your days be long, long life and prosperity, in good health and wealth. Aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé. Happy birthday,